Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti ilé Muyideen tó ń jà ràìnràìn ńlẹ̀, ẹ rí i pé oríṣiríṣi àwọn èèyàn ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ wo àfáà yìí, àfáà ọ̀nà òdodo. Ẹ mọ̀ pé àfáà yìí àti Àgbàlá Gabriel ọ̀rẹ́ ni wọ́n, wọ́n ń lọ kíra wọn. Bàbá yìí fẹ́ràn Àgbàlá Gabriel, ṣùgbọ́n bàbá yìí ti sojú abẹ́ǹkò. Bàbá yìí sọ ojú abẹ́ǹkò fún Àgbàlá Gabriel lórí ọ̀rọ̀ ilé. Ṣé mọ̀ pé Àgbàlá Gabriel ló sọ̀rọ̀ pé káwọn èèyàn wá advice òun o, ọ̀rọ̀ lé pé àwọn ò lè mọ̀ wò kó mọ̀ waste away o, pé hard earning àwọn èèyàn ni o. Kódà Àgbàlá Gabriel dé level kan ní gbogbo àwọn foundation member tí ó jẹ́ wípé àwọn gangan ni wọ́n dáwó tí wọ́n fi kọ́lé, wípé kán advice kí wọ́n sọ̀rọ̀ pé ní tí wọ́n bá ti sọ òun làwọn ó tẹ̀lé. Ṣùgbọ́n àfa ọ̀nà òdodo ti wá ó sojú abẹ́ ń kó pé ní tí Àgbàlá Gabriel gbọ́dọ̀ ṣe rèé. Kí wàá lọ sọ pé Àgbàlá Gabriel jọ ṣe. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ a jọ gbọ́, ìkànnì Àràbà náà ni.
My advice to Pastor Ademola Amusan Agbala Gabriel, my real title friend. Pastor Agbala Gabriel, àbúrò oníṣẹ́yìn, Ọlọ́run bá mi dì í mú, ẹ̀ ní dààmú, ẹ̀ ní ráre. Ẹ̀yin lẹ́ni kí gbogbo àwọn èèyàn gbà yín lámọ̀ràn nígbà tí wọ́n send fídíò yẹn sí mi. Bẹ́ẹ̀ ni wọ́n send fídíò táwọn èèyàn kọ̀ọ̀kan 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 náà ń ṣe. Ìmọ̀ràn mi ní ṣókí fún olólùfẹ́ mi, Pastor Ademola Amusan Agbala Gabriel. Pásítọ̀, ẹ fi lé Muyideen nílẹ̀ o, ẹ má ta o, kí foundation má dẹ̀ lò ó, ẹ jọ torí Ọlọ́run. Alhamdulilayi, ẹ ti kó document ẹ̀ fún document ẹ̀ dẹ̀ bí Muyideen is not foundation. Èló ní múrùkù múndíá tádélébọ̀ rárìn wọn. Pásítọ̀, ẹni tó bá tó odidi màálù rábòyàn kì í ṣerú ẹ̀ náà máa pariwo àkókò díẹ̀ níwájú ìta rẹ o. Ẹni tó bá lè ra màálù bùyàn tí ra màálù bùyàn kẹwàá sọ pé àkókò díẹ̀ sọnù kẹpẹ wọn wá dúró wájú ìta rẹ, ó yẹ kó ní káwọn ọmọ òlù ń tọ̀hún ni. Ẹjọ́ torí tọ́lọ́hún, èsì ọ̀rọ̀ yìí ò pọ̀. Wàlẹ̀ abudu wa mọ̀ mọ́láka ni màwùláwù. Àtẹrù àtẹrù olówó ẹ̀ lónìí, gbogbo torí ọmọ ìṣẹ̀lẹ̀ nù lẹ́yìn Muyideen lónìí. Tó bá wù tó bá fẹ́ tà nkẹ́ ẹ̀, ó láǹfààní àti wá kọ́sọ́ ẹ̀ kò fẹ́ tà á. Tẹ́ ẹ bá parí báyẹ̀ lè bá wá báyà sí ọ foundation lè rà á, àmọ́ yóò wù jáde tí gbogbo ayé ọ̀gbọ̀n kó ló ló fẹ́ tà. Bẹ́ẹ̀ náà nílé bàbá Suebebe. Má pàṣọ adúpẹ́ pé Ọlọ́run ọ̀dà yìí dúró. Ẹ má jẹ́ kẹ́ni tó tọrọ ọ̀sùn àtẹ̀ntì ọ̀tọ̀rọ̀ ọ̀sùn bóde káwá rẹ̀ pé àwọn tó ti rí táwọn tó fi máa ní followers, táwọn fi máa rí like. Ẹ má jẹ́ kí wọ́n fi ka follow. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́hún, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́hún. Adúpẹ́ pé ẹni tó lọ jálẹ̀kùn yẹn, Ọlọ́run ní kásìrì rì òtú, gbogbo ayé dẹ̀ rí. Kì í ṣe pé wọ́n fi yẹn tó fún foundation ní súná burúkú mọ́. Ẹ gbọ́, ọkùnrin mọ́mọ́ mi rọrùn ní ká fọ̀rọ̀ Muyideen ṣe. Ọlọ́ba ni dúró tó náà níbi tó wà, má fà burú ṣe. Ẹ fi ilé rẹ̀ sílẹ̀, dúkìá òun àtìyàwó ẹ̀ ní ìtọ́ bá wọ̀ tí ẹ bá bẹ́ẹ̀ fi ṣe kí wọ́n jọ mọ́. Àwọn foundation tí wọ́n bá ríbi tí wọ́n gbé, Ọlọ́run bùkún yín, ẹ wá àyè fún wọn. Because èmi débi ilé yìí, ilé yìí ò sí nínú ọgbà church. Mo ń tẹnu mọ́, mo ti ṣe live lórí ẹ̀, mo ṣe fídíò rẹ̀ ń jọ ọmọ lọ. Ẹ̀yìn ọgbà nílé yìí wà, ilé bàbá Suebebe, ẹ̀yìn fence ló wà, kì í ṣe inú fence ló wà. Àwọn Kìrìsìtẹ́nì nìkan dẹ̀kọ́ ni wọ́n kọ́lé síbẹ̀ yẹn, àwọn foundation nìkan kọ́ ni wọ́n kọ́lé síbẹ̀ yẹn. Èfò lálẹ́ ẹjọ́ ọmọ lọ, wọ́n fi lẹ́kẹ̀ẹ́ àmì tí wọ́n lálàájì lónìí. But notwithstanding, kókó ọ̀rọ̀ mi ni pé Pásítọ̀ Adémọ́lá Amusa Àgbàlá Gabriel, ẹ fi ilé Muyideen lẹ̀ fún, ẹ fi ilé bàbá Suebebe lẹ̀ fáwọn ọmọ ẹ̀. Ìtú tó bá wù tí a bá fẹ́ fi pa kó fi pa, tí wọ́n bá dẹ̀ ní tú kankan tí wọ́n fi pa, ẹ fi ilẹ̀ síbẹ̀. Ọ̀rọ̀ business, ọ̀rọ̀ àánú lọ́jọ́ pàápọ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Àfáàdé ni wọ́n máa ń bàdà lákàmà àrùfàn fàrídàwù sukiran kasukiri nabati ali lè díyàmí. Salamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire.
Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣó oògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ̀rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mì wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.